Ọ̀gá, Mr. Dọ̀tun ni ó fẹ́ rape mi.
Dọ̀tun.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ rape mi ṣe sá.
Dọ̀tun! Dọ̀tun! Sir! What is it?
Ọ̀gá, ọ̀gá, ẹ wo, mi rí nǹkan báyìí rí o. Ọ̀gá, mi ò rí nǹkan báyìí rí o. Ṣàdédé ni mo lọ sí toilet pé kí lọ ease ara mi. Bí Mr. Dọ̀tun ṣe já wọlé nìyẹn. Bó ṣe já wọlé báyìí, I was still in shock, mi ò tẹ̀ sí recover. Bó ṣe bẹ̀rẹ̀ sí máa bọ́ ṣọ nìyẹn. Bí wọ́n ṣe fàyọ́ báyìí, ṣe ló fi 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 wọ́n fi ara ògiri ni. Gbára iná ni mo rí o. Mi ò rí eléyìí rí o.
Dọ̀tun. Ṣé nonsense máa ń ṣe ní ọ́fíìsì mi rèé?
No sir, ẹ sir, irọ́ ló pa ọ́. Kò ṣe rape o, ó give consent ẹ̀ sí nǹkan tó wà lẹ́yìn o.
Ṣe lè fọlọ́ búra, ẹ máa parọ́. Ṣe lè búra sí, ṣe lè fọkún búra. Ọ̀gá, wọ́n molest me. Wọ́n harass me. This is sexual harassment. This is attempted rape. If I rape.
Consensual agreement.
Very stupid. Well, Dọ̀tun, you are very, very, as a matter of fact, you are fired. You are fired. Kí wọ́n ṣe kí ni? Kí ni?
Ìtẹ́ mi ni mò ń lọ, ẹ jẹ́ kí n jẹ́wọ́. Fúnra mi, as a gentleman PS square ni mo lọ báyìí. She called me. Ó dẹ̀ fẹ́ pé pẹ̀lú sínú bí àtẹ̀lé. Fọ́. Ọ̀gá, I swear to God, she gave her consent to this thing tó wà lẹ́yìn.
Liar! Liar!
Consensual agreement àjọ.
Liar!
Showing now on Yoruba
Wood.